Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣeun gan, Your Excellency, the Governor of Ogun State, the Deputy Governor, the Secretary to the State Government, àwọn bàbá wa Aláìlúwà, bàbá Àwùjalẹ̀, èyí tí bàbá wa Dàbúrèwé tí wọ́n ṣojú fún, bàbá wa Àkárìgbò, please permit me to rest on the existing protocols. We are so happy for this commissioning. Governor said he will commission every road every week until the day the election will take place. And that is because he has worked so well that he is confident of himself. And we are confident that another 4 years is for the governor. Not because he's governor, but because he performed wonderfully well. 4 plus 4, 4 plus 4, the eight is certain. Ìyẹn ti dájú. Nítorí iṣẹ́ tí wọ́n ṣe ni o. Kò ń ṣe wípé akànmọ́ọ́mọ̀ fẹ́ fi dá wọn lọ́lá. Dàpọ̀ máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn o. Adédàpọ̀ máa báṣẹ́ rẹ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn o. Adédàpọ̀ máa báṣẹ́ rẹ lọ. Adédàpọ̀ o máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn o. Gbogbo àwa Ìjẹ̀bú a wà lẹ́yìn ẹbí ké. Tẹ́ ẹ bá bojú ẹ̀yìn, tẹ́ ẹ bá ń wò ó, a wà lẹ́yìn yín. Ní ọjọ́ ìbò, nǹkan kan ò ní ṣe gbogbo wa. Ìgbà tí Dàpọ̀ bá máa ṣe ọdún 4 èmi, gbogbo wa la máa jọ péjú ṣe é. A máa wà láyé, a máa wà láàyè, a máa wà láàyè wa. Gbogbo yín máa tọ́ bàpọ̀, ẹ máa rówó ná. Àlàáfíà la máa fi ṣe o. Your Excellency, 8 plus 4 plus 4, 8. Ẹ ṣeun.
Ẹ ṣé o, bàbá wa kábíyèsí Orímọlúsì ti Ìjẹ̀bú Igbó. Ẹ ṣé, Trace Band. Thank you, Trace Band. Thank you. Thank you. Let me recognize the presence of a former deputy governor in Ogun State and a distinguished senator, Federal Republic of Nigeria as well. His Excellency Senator Shefiu Adegbenga Kaka, you are recognized and you are warmly welcome as well. I also want to recognize one of our party elders, a former commissioner in the state as well, Evangelist Biodun Sanyaolu. Thank you very much for being here today. All the members of the Ijebu-Ode Legislative Council, thank you for the support that you've been giving to this present administration and to your chairman as well. Yes, we've heard from the representative of the Awujale. We've heard also from Kabiyesi Orimolusi. And before we wrap it up, we want to quickly travel to Yewa land. And this time, it will be the turn of His Royal Majesty, Kabiyesi, the Olu of Ilaro and the paramount ruler of Yewa land, His Royal Majesty, Ọba Dr. Kehinde Olugbenle MFR. Kábíyèsí, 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 adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, a kú ayẹyẹ òrónà àná o.
Lágbára Ọlọ́run, ojú á túbọ̀ máa rọ́dún o, kábíyèsí.
Ẹ ṣé o. Your Excellency, Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, igbákejì gómìnà wa, Aya Noimot Salako Oyèdélé. Mo kí gbogbo àwọn orí adé tó wà ńlẹ̀. Mo kí alága mi, Paramount Ruler of Remoland, Ọba Ajayi. Ẹ kú ìpalẹ̀mọ́ fifth anniversary àti ọjọ́ ìbí ní agbára Ọlọ́run, ọjọ́ àkórè o. To my own father here, the Awujale of Ijebuland, in absentia, I greet Baba, wípé bàbá kú oríire o, dágbúrèwe, mo kí wípé ẹ ṣé, ẹ kú àdúró ti bàbá, lágbára Ọlọ́run, ẹ túbọ̀ pẹ́ fún wa o. Your Excellency, mo kí kú oríire, mo dẹ̀ bá àwọn èèyàn ìyá mi yọ̀ níbí wípé wọ́n kú oríire o. Ẹ̀wẹ̀ sóńbí o. Ṣe rí èyí tí ọmọọba tí wọ́n ṣe fún wa lénìí ní ọ̀dọ̀ àwọn èèyàn ìyá mi ń bí. Wọ́n náà wọ́n yọ̀ǹda kí má wá bí, mo náà àwọn èèyàn ìyá mi á bínú. Èèyàn nílé bàbá kó má ní ilé ìyá. Mo dẹ̀ ń fi ọ̀rọ̀ ẹ̀yin Ìjẹ̀bú, mo fi ń ṣeré. Because Kẹ́hìndé Ìjẹ̀bú ló máa ń pè mí, Táyé ní Táyé Ìlaró. So Excellency, ẹ ti rí why tí mo ṣe gbọ́dọ̀ dé ibí lénìí. Kẹ́hìndé Ìjẹ̀bú ò lè ṣe kó má dé ibi, bó ṣe pè mí àti Táyé nìyẹn, àwa méjì nìkan lọkùnrin. So Kẹ́hìndé Ìjẹ̀bú gbọ́dọ̀ wá Ìjẹ̀bú lénìí. So gómìnà, ó yẹ kí n sinmi lóòótọ́, but ẹ̀yin ò sinmi. So báwo lọ bá ṣe máa sinmi? Because àwa ni ọba, ẹ̀yin níjọba, so a gbọ́dọ̀ máa ṣe ni. So èyí tẹ́ ṣe lénìí lágbára Ọlọ́run kò ní jẹ́ àṣemọ́ sà. Ẹ ti ń commission bọ̀ látọjọ́ ẹ̀. Bó dẹ̀ ṣe máa rí ni ẹ bá ṣe máa ṣe wọ second term ni ẹ lágbára Ọlọ́run. Ẹ sọ lánàá, ẹ ní a máa ṣe games kan ní 2024. Ẹni tó bá nígbàgbọ́ pé Ọlọ́run ti yanjú ẹ̀ ló máa ní 2024 òun fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe sọ bó ṣe máa rí nìyẹn, Excellency o. A jọ máa ṣe games yẹn ni, à ṣe ń Ìlaró, à ṣe ń Jẹ̀bú, à ṣe ń Rẹ́mọ àti Lẹ́gbàá lágbára Ọlọ́run. Mo kí gbogbo èèyàn ìyá mi pẹ́ kú oríire. Lágbára Ọlọ́run, gidigba ní kẹ́ dúró sẹ́yìn ọmọọba o. Gidigba. Ètò dẹ̀ ń bọ̀ wájú wa yìí, ìyálọ́jà tèmi ní Yewa, wọ́n máa ń sọ tí wọ́n á ní Ìgbó Olóyì. Èmi ò mọ bí Ìgbó Olóyì ṣe máa ń ṣe wọ́n. But Ìgbó Olóyì ní kẹ́ bá wa dì ní Ìjẹ̀bú Akilẹ̀ ń bí o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Lágbára Ọlọ́run, gbogbo iṣẹ́ ribiribi tí gómìnà ń ṣe ní ìpínlẹ̀ Ògùn, tí ó dẹ̀ ń ṣe lọ́dọ̀ àwọn èèyàn ìyá mi ń bí, mo fẹ́ fi dá yín lójú pé bọ́ ṣe ń ṣe lọ́dọ̀ wa lọ́hùn náà nìyẹn o. À ń mú commission yẹn bọ̀ díẹ̀ díẹ̀ ni. Tó bá ti dé ọ̀dọ̀ wa n'Ìlaró àti ní Yewa, ẹ̀yin èèyàn ìyá mi, ẹ máa bọ̀ ńbẹ̀ kẹ́ wá bá wa commission o. Lágbára Ọlọ́run, Excellency, àárín yín pẹ́ o. Ẹ máa mọ́tò, ẹ máa máa sọ. Ọmọ aráyé ò ní rí yín gbé ṣe o. Ẹ máa borí ọ̀tá yín ni. Bó ṣe wù kó pọ̀ tó, ẹ máa fi wọ́n máa ṣàkàbà ni. Ẹ máa fi wọ́n ṣàkàbà lọ síbi tẹ́ ẹ lọ ní lágbára Ọlọ́run. Àwọn ló máa máa lulẹ̀. Àwa máa máa gòkè ní lágbára Ọlọ́run. Ẹni tó bá wá ní ẹ̀ ní dé, òun lẹ̀ ní dé bá o. Ẹni tó bá ní 2023 táwọn wò lọ́nkọ́ yìí kì í ṣe tí yín, àwọn la máa ṣe lẹ́yìn ẹ̀ lágbára Ọlọ́run. Ire lójú owó máa ń rí gbogbo ọjọ́ ayé yín, ire lójú yín máa rí o. Ẹ ní rí bí o. Bẹ́ṣù wà lọ́nà, ó máa kó kúrò lọ́nà fún wa ní lágbára Ọlọ́run. Àtẹ̀yìn àtàwọn tó ń bá yín ṣiṣẹ́, ẹ̀ ní fojú sunkún ẹnì kankan nu wọn, ẹ̀ ní faragbàrú ẹ wọn. Lẹ́ẹ̀kan sí, Excellency, mo dúpẹ́ lọ́wọ́ yín pé àtúwá bá yín péjọ bí láti commission. Mo mọ̀ pé next week náà, a tún máa tó commission mi lágbára Ọlọ́run. Bá a ṣe máa commission wọ 2023 nìyẹn, bó dẹ̀ ṣe máa ṣe rí nìyẹn lágbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Congratulations, sir.
Kábíyèsí.
Ẹ ṣeun, Kábíyèsí, the Olú and the paramount ruler of Yewa land. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Àbòsí o, ọ̀rọ̀ mi máa rí funfun lẹ́lẹ́.
Jẹ́ kí n máa fi àsìkò yìí kí flag bearer wa nínú ìbò tó ń bọ̀, member House of Rep, ọmọ ìwà fúnra ẹ̀, Barrister Ògúnbàwò. Bákan náà, kí n máa kí flag bearer wa, member House of Rep ní Ẹ̀gbá lọ́hùn, former commissioner, bàbá wa Afọlábí, Honourable Afọlábí Afọàpẹ́, thank you very much. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run, incoming senator ní àṣẹ Elédùmarè ní 2023 for Ogun Central Senatorial District, Alhaji Shuaib Afọlábí Salis. Akí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sí àárín wa. Níjẹ̀bú lẹ́ni, mo tún ń kọ́ gírámà mọ́ gírámà, mo ń kọ́ fònẹ́ mọ́ fònẹ́, mo ń kọ́ òyìnbó mọ́ òyìnbó. Nítorí kíni? Wọ́n ní gómìnà wa, infrastructural development wọn ó lékenkà. A jẹ́ pé ní infrastructure, gómìnà wọlé àbí ò wọlé? Wọ́n ní kan tún wà, wọ́n ní agriculture. Ní agriculture yẹn, gómìnà wa ti gba the best governor in agriculture back to back fún ọdún 2. Láṣẹ Ọlọ́run, ọdún tó tún tẹ̀lé á tún tẹ̀lé, á di mẹ́ta.
Àgbọn ṣe ń dúpẹ́ fún wa lókè.
Ó di méjì. Infrastructure ìyẹn lé ní, agriculture ìyẹn ní kejì. Wọ́n wá ní gómìnà wa, tá a bá ń sọ̀rọ̀ nípa architectural design tó jẹ́ pé tí àwọn èèyàn bọ́ dé, wọ́n ní eléyìí a ìlú èbó láti lè rí ọgbọ́n inú gómìnà wa, òun náà tún nìyẹn. Architecture ṣó tún wọlé àbí ò wọlé? Wọ́n wá tún sọ ìkan o, wọ́n ní aquaculture. Ah ah, gómìnà yìí ó lágbára. Ṣé gómìnà tún wọlé ní aquaculture àbí ò tún wọlé? Ní báyìí.
Dàpọ̀ ṣe ń tó dá fún wa lógùn State.
Bẹ́ẹ̀ ni, gómìnà yìí ṣe ohun tó dáa fún wa ní Ogun State. Màá wá fi àsìkò yìí pé bàbá wa, bàbá wa, bàbá wa, alága gbogbo ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ògùn, Kábíyèsí Àkárìgbò ti gbogbo Rẹ́mọ, home, abroad and in diaspora, His Royal Majesty Ọba Dr. Babatunde Ajayi CFR FCA, kábíyèsí o.
Ẹ o, mo dúpẹ́ o. Àwọn èèyàn mi, ẹ ká sọ ẹ kéré ní o, orí iná àbáwá kalẹ̀ o, lágbára Ọlọ́run àṣẹ ìbẹ̀rẹ̀. Our governor, Your Excellency, the deputy governor, principal members of this cabinet, yes, I will use the SSG as a point of contact of all the members of this wonderful administration. Kábíyèsí Dagburewe, representing the Awujale, I greet you. Aláyélúwà Olú ti Ìlaró, the paramount ruler of Yewa land. Ẹ káàbọ̀, ẹ kú rìn, àti ìgbà nǹkan tẹ̀ mú bọ̀. Àwọn wa tó wà níbí in large, very large numbers. Ẹ jẹ́ kí n fi Orímolúsì Sí gbogbo àwọn ọba tó wà níbí báyìí, ní agbára Ọlọ́run, ìtẹ́ ò ní gbóná mọ́ yín dì í. Bí ẹ ṣe wá tẹ̀ ń gbárùkù ti ọmọ wa yìí, Ọlọ́run náà gbárùkù tì yín. Àjùjọ máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ ni o. Fún ti ìjọba wa yìí, ọ̀rọ̀ jù sọ torí ó dẹ̀ ti dìgbà gbogbo. Gbà mí pàápàá dẹ̀ mo dẹ̀ ti kíráàmù rùn máa sọ torí mo pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ là ń ṣe nǹkan bá. Ṣùgbọ́n a sọ torí tá a bá rí nǹkan tó dáa, tá a bá sọ kò dáa, torí ẹnu ẹnu yìí la fi ń jẹ́wọ́ ìgbàgbọ́ wa. Àbí èṣe wa wọ́n wà. Ìjọba ta ní yìí, láti ìgbà tó ti dá Ogun State sílẹ̀, èmi ò tí ì rírú ẹ̀ rí o. Abẹ́ ti rírú ẹ̀ rí. This government, ó yàtọ̀, wẹ́ ṣe màmá, ìjọba yìí yàtọ̀. Kí dàlẹ́ máa ṣe fún wọn? Àdúrà ní ká máa ṣe fún wọn. Nítorí bí wọ́n tẹ̀ ṣe ń ṣe, tí ò pọ̀n, tí ò pọ̀n síbì kan, bí Yewa ṣe ń gba tiẹ̀, ní Ẹ̀gbá ń gba tiẹ̀, Ìjẹ̀bú ń gba tiẹ̀, Rẹ́mọ ń gba tiẹ̀, ẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú ìtọ́jú wa. Tọ́mọdé ń tọ́jú wa, kí ló kù? Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú wa, amóore.
Ìbà máa ṣe pé àní gọ́gbọ́n ní bàbá. Ìbà máa ṣe pé àní gọ́gbọ́n ní bàbá. Ojú ni pé ìbà borí. Bàbá ẹ ṣé ẹ kú
ìtọ́jú mi.
Ìbà máa ṣe pé àní bàbá ní bàbá o.
Wọ́n ṣe ní torí mo wò ó, mo ronú, mo wò pé ìjọ́ wo la ti ríru eléyìí rí. Mo ń wo àwọn fọ́tò ọ̀nà yìí, mo máa ń gbà ọ̀nà yìí, mo rí bó ṣe rí. And ṣe rí àwọn èèyàn wa, àfẹ́ tó pọ̀ jù, àfẹ́ ẹ̀kọ́ tó pọ̀ jù, kíjọba kan mọ̀ yìí pé àwa ń bẹ̀ ni, kọ́ máa tẹ̀ wá mọ́lẹ̀, ìjọba yóò tẹ̀ wá mọ́lẹ̀. This government is responsive. The government is responsive. This government is fair. This government is just. Kí la tún fẹ́? Mo mọ̀ pé stomach infrastructure náà wà ń bẹ̀ o. Ṣùgbọ́n nǹkan tèmi rí eléyìí, bó ṣe ti èmi àti aráalé wa, àti mọ̀bí tá à ń lọ ní 2023. Ẹ jọ, ẹ jẹ́ ká mọ oore o. Wọ́n pọ̀ lóríṣiríṣi tá a máa gbọ́, tá a máa sọ pé ẹ gbà báyìí, ẹ gbà báyìí. Mo fẹ́ ká ronú wípé tí ọdún 3, ọdún 4 bá rí báyìí, báwo lọ́dún 8 máa ṣe rí? Báwo ni ọdún 8 máa ṣe rí? Torí náà ṣì ń bẹ̀ wọ́n o. Wọ́n ti ṣe èyí tí ó tó, wọ́n ṣe ètò tó láti padà wá. Torí kò rẹ̀ mí láti máa wá ibà yìí ní ọjọ́jọ́ Monday, ṣùgbọ́n kàn fi Monday tó ń bọ̀ yẹn lẹ̀, ṣàkàn fi lẹ̀ fún mi o. Kò rẹ̀ mí, kò dẹ̀ ní rẹ̀ gbogbo wa. Bọ́yẹ̀ ń pè wá làwọn máa jẹ́, torí nǹkan rere, nǹkan gidi náà ń ṣe fún wọn. Ní bí wọ́n ṣe ń lọ yìí, wọ́n ti fẹ́ dé half term yìí, torí half term la à ń lọ yìí. Lágbára Ọlọ́run, àṣeyọrí, àṣejèrè, bó ti ṣe náà máa ṣe ṣe. God will bless this government. The commissioner for works is doing very, very well. Ọlọ́run á fún ẹ ṣe. Irun bírọ̀ yẹn bí dẹ̀bùn ní sọ, ṣùgbọ́n mo mọ̀ pé ó ti ṣe é ṣe nìyẹn. Gbogbo èèyàn mi, ẹ kú òòrùn o. Ọlọ́run á fún yín ṣe, ẹ kú òòrùn. Nǹkan tó dáa là ń ṣe yìí. God bless you. Thank you very much. Mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Ẹni bá fojú dọ̀ba, àwòrán àwọ̀. Kábíyèsí, ọmọ ẹgbẹ́ lọ́gbọ̀gbọ̀. Alájọ àbẹ̀dá la. Wọ́n kí bàbá olóhùn ọ̀gbìn. Àdúrà ìgbàdúrà la. Bàmí bàbá mọ̀tẹ́lẹ̀ lọ́nà. Bàbá ẹ̀ máa ń gbé lọ́gbọ̀gbọ̀. Ẹni fojú dọ̀ba, àwòrán àwọ̀. Ẹni fojú dọ̀ba, àwòrán àwọ̀. Ẹni fojú dọ̀ba. Kí lọ bá ń jó, jẹ̀gẹ̀rẹ̀ lọ bá ń jó, jẹ̀gẹ̀rẹ̀ lọ bá ń jó.
Kábíyèsí, Kábíyèsí Aláké, a kí yín káàbọ̀ sí àárín wa. His Royal Majesty Ọba Dr. Adédọ̀tun Gbádébọ̀ CFR, kábíyèsí, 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 ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Kábíyèsí Aláké, wọ́n tún gbé ọba tuntun tá a ṣẹ̀ jẹ́ dìde jáde pé àní ẹ wá lọ wo itú tí gómìnà wa ń pa ní Ìjẹ̀bú lónìí. Olówu ti Òwu tuntun, kábíyèsí, kábíyèsí, a kí ẹ̀yin náà káàbọ̀. Bàbá wa Àgùrá ti Gbàgùrá, a kí ẹ̀yin náà, ẹ ṣeun o, ẹ káàbọ̀ sí ìlú Ìjẹ̀bú Òde lónìí. Ẹ ṣé. Ní báyìí, a fẹ́ lọ sọ́dọ̀ àwọn ìyálọ́jà wa àti ẹgbẹ́ ọlọ́jà pátápátá. Màá máa fi àsìkò yìí pé ìyálájé ti Ìjẹ̀bú, Alájà Alátiṣe, kí wọ́n máa bá wa bọ̀ ní iwájú. Alájà Alátiṣe. Bákan náà, kí màmá wa Kúforíjì kan máa gbáradì, nítorí pé tí Alájà Alátiṣe bá ti sọ̀rọ̀ tán, àwọn ni wọ́n máa tún bá wa dá sí i. A kí gbogbo ọmọ ẹgbẹ́ Ìjẹ̀bú Youth Association under the leadership of Comrade Pastor Òkìkíọlá Fáyọmí. A kú àlejò gómìnà lónìí ní Ìjẹ̀bú Òde. Ẹ ṣeun lọ́pọ̀ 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 lọ́pọ̀. Alájà Alátiṣe.
Àrẹ̀mọ máa gbẹ́sẹ̀ lọ́gọ̀ọ̀gọ̀ òkè ẹ̀. Àlọ́dún mẹ́jọ ló máa lò, gbogbo ayé ló ti gbọ́. Ọdún mẹ́jọ ló máa lò, gbogbo ayé ló ti gbọ́. Kò dìgbà tẹ́ ẹ bá ń yàdá yọ̀bọ. Kò dìgbà tẹ́ ẹ bá ń fa pósítà yá o. Ọdún mẹ́jọ ló máa lò. Wọ́n tún wọ́n sọ wípé àwa ń fẹ́ dàpọ̀. Àrẹ̀mú ọmọ His Excellency, Àrẹ̀mú ọmọ His Excellency, àwa ń fẹ́ dàpọ̀. Ẹni bá fẹ́ ti dàpọ̀, ẹni kò náwó. Àwa ń fẹ́ dàpọ̀.
Oṣù Ọlọ́run. Ẹ hallelujah. Èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi alájà wúlá oríjì. Ìyálọ́jà of Síkírù Escape Market. Ìbòde. Gbogbo ògùn. Dúpẹ́. Mo tún wá dá Dàpọ̀ dúpẹ́. Mo wá bá dòkúrúpọ̀ Dàpọ̀ gómìnà, mo bá dúpẹ́. Ibi tá a wà yìí, kò sọ pé ìgbà táwọn ayé ti dá àwùjọ fà yìí, wọ́n àṣọdá lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà yóò yí rọ̀dá. Ó ní lọ́rọ̀ ikọ̀ ní gbogbo dúró ìṣe wọn. Lẹ́yìn náà ní gudugudu méje ó ti ẹ̀mí pé lọ́dún kẹwàá tó gbé mọ́tò bọ́ọ̀sì fẹ́mi pẹ̀lú ìyá alájà tó kú. Ó gbé bọ́ọ̀sì fún mi, ó ní mò ń lò láti jọ yìí. Mọ́tò ní jáǹdì, kò ní jáǹdì àwọn ọmọ yẹn. Ó máa rí ṣe ṣe, ó ní ké, ò ní lọ́rọ̀. Síbẹ̀ náà, àwa ọlọ́jà yà wá bàbá ò ti ṣe, tábà lélẹ̀ ò ti ṣe, tábà ò ti ṣe, tábà lókù síbẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ mi tí ò lókòwò, ó dá wọn lókòwò. Owó wà. Ó dá wa lókòwò. Ìyókù tó tún ló máa ṣe, ó máa ṣe. Ojú ẹ̀mí ẹ̀ ló máa fi ṣe. Ṣé ó lọ́dún 4 tó ń bọ̀ yìí, ó máa lò ó. Ó máa lò lójú oṣó. Ó máa lò lójú àjẹ́. Ó máa lò lójú ìkà. Ó máa lò lójú ẹni tó ń tún nǹkan ṣe. Ikọ̀ rẹ̀ níwájú. Wàá jèrè ọmọ ẹ̀, wàá jèrè ìyá ẹ̀. Wàá lójú pẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ títí ní ká má mi kọ̀, ìwọ ìrẹ́ ní ká dúró tì. Ṣé orí ìbò tó ń bọ̀? Oyi gidi ni. Oyi gidi ni. Ó ní pé ó ti ṣe nǹkan tá a máa fi ṣe. Gbogbo àwọn kọmíṣánná wa, gbogbo àwọn kọmíṣánná wa, wọ́n á rí ṣẹ̀ṣẹ̀. Wọn ò ní ké, wọn ò ní lọ́rọ̀. Ọ̀rọ̀ yóò ní dàrú. Àwọn lọ́ba, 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 wọ́n á pẹ́ lórí. Ẹ bá ṣe Àwùjalẹ̀. Mo bá bọ̀ sórí ìyálájé, obìnrin bá ọkùnrin. Ẹ pàjẹ́, pàjẹ́. Òun ló kó wa jọ. Ìkọ̀kọ̀. Ẹ̀dá kan ní ìrẹ́ náà, ìrẹ́ ló máa ṣe. Yẹ ìyá jèrè ọmọ ẹ̀. Ṣé ike. Èmi ìyá yín tó ń sọ̀rọ̀ yìí, mo ti dàgbà, mo ti dàgbà, mo máa ní ṣe ṣe. Mi tí ní kú báyìí, a máa jọ ṣe pápápápá. Ṣùgbọ́n àná rọ̀ bíkà.
Mo kí gbogbo orí adé o. Mo kí Dàpọ̀, Excellency, èmi ìyá ọlọ́jà Aláwísọ̀ Ọbànjọ́ Market. Mo kí yín lọ́pọ̀lọpọ̀, Màmá Ògúnbà. Orin kan ṣo lẹ́nu fẹ́ kọ fún yín. Ògo yìí, ògo yìí, Olúwa, ayé ògo yìí, ògo yìí, ògo yìí, Olúwa, ayé ògo yìí. Má ṣe jẹ́ kó bàjẹ́, má ṣe jẹ́ kó dàrú, má ṣe jẹ́ kó bàjẹ́ o.
Ẹgbẹ́ ọlọ́jà. Mo kí gómìnà ẹni. Gómìnà dáadáa ní gómìnà wa. Gómìnà dáadáa ní gómìnà wa. Ó ṣe wá dáadáa, ó hùwà dáadáa. Àti mo fọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa Ìjẹ̀bú, òdì òdì a máa ń dìbò ẹni sí. Ṣùgbọ́n ní ká gbóhùn bẹ́ẹ̀ ni Àwùjalẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú, ọ̀gbọ́gbọ́ tẹ̀wọ́lẹ̀. Alikilẹ̀ yàtọ̀ ọmọ ìtètè gbọ́ ológbò ní jìyà tó bá gbọ́ títí a máa kẹ́kọ̀ọ́ pẹ́gbàjẹ́ ní kò sọ ẹni fọ ọmọ ẹni Prince Dàpọ̀ Abíọ́dún òun ká dìbò òun. Ǹjẹ́ àtẹ̀rojú rẹ̀ àbá tẹ̀rojú rẹ̀? Ìwà fi kíkí kábíyèsí ẹni fi kí dédé àwọn ọba aláyé wà níbẹ̀ ní kábíyèsí o, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀ o. Àwùjalẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ìlú tóbi tó kẹrù orò máa kà wọ́n dédé àwọn aláyélúwẹ̀ ẹni pátá ẹnu wọn máa kálù o, máa pa ẹni kábíyèsí o. Mi wá fi kíkí yẹn mi tún fi kí dédé àwọn ló tún ẹni torí àwọn èsùn mẹ́ni pẹ́kípẹ́kí kí bẹ́ẹ̀ ní Àwùjalẹ̀ kò ń bá ti sọ wọn fọ ibi báyìí kẹtẹ sí o. Àwọn olórí orítún ẹni wọn wá gbé aago wọn fọ gbọ́ngàn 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 nọ́mọdé nágbà nọ́kùnrin nọ́bìnrin olótún ká sọ wọn fọ pé kó bá dìjọ́ ìbò ní ká dìbò òun gómìnà ẹni Dàpọ̀ torí rẹ̀ kọ́ náà mẹ́rin ni pẹ̀lú náà mẹ́rin ó di mélòó yínníyínní wọn kọ́ lè bá ṣe ìmúrẹ̀ ní káwa Ìjẹ̀bú Òde ká dìbò yẹn ká dìbò olóyìí ẹ ṣì bẹ̀rẹ̀ sí a máa fi kó o ká máa fi dì í ká dì í. Gómìnà dédé ìlérí òun sọ òun máa ṣe ẹni ó ṣe ẹni àbẹ́ ṣe ẹni dédé títí ẹni wọ́n ṣe àbẹ́ ṣe owó kòwò Dàpọ̀ fún àwọn ọmọ yàwá ọlọ́jà wọ́n yẹ́ ní àbẹ́ yẹn ni ẹni èmi ṣe ẹni èmi yàwó èkéré jù ní ẹni èmi yà 200, 250, 3 million wọ́n ṣe àbí wọ́n ṣe é torí náà kọ́ ká máa fi san wọn, ká máa fi san wọn. Gbogbo ọlọ́jà kan á wà lẹ́yìn rẹ̀. Gómìnà Abíọ́dún máa wò kàn àti Dàpọ̀ yí ẹ̀ka. Abíọ́dún máa wò kàn àti Dàpọ̀ bí ẹ̀ka o. Gbogbo ọlọ́jà ń bẹ lẹ́yìn rẹ̀. Gbogbo ọlọ́jà ń bẹ lẹ́yìn rẹ̀ o. Abíọ́dún máa wò kàn àti Dàpọ̀.
Wẹ́ni fẹsẹ̀ kọ wàá rù tìrẹ yé ọ̀rọ̀ rẹ̀ ní báráyé náà.
Ẹ ṣé o, màmá wa Kúforíjì àti màmá wa Ìyálájé ti Ìjẹ̀bú, Alájà Alátiṣe, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gidigidi. Ní báyìí, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́jà pátápátá tí wọ́n wà níbí, gómìnà láwọn fẹ́ bá yín ya àwòrán o.
Iṣẹ́ rẹ̀ máa tẹ́ wà lọ́rùn ọ̀làdàpọ̀. Adédàpọ̀ máa báṣẹ́ rẹ̀ lọ. Àrẹ̀mú ló sọ bẹ́ẹ̀, youth leader l'Ógùn State. Àrẹ̀mú youth leader. Ọ̀gá anybody àtẹnifẹ́ àtẹni òfẹ́. Ó ní Adédàpọ̀ máa báṣẹ́ rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ máa tẹ́ wà lọ. Adédàpọ̀ o. Gómìnà Sàn ló sọ bẹ́ẹ̀, Àrẹ̀mú. Àrẹ̀mú lójoojúmọ́ ó wá sọ wípé ṣàfẹ́kọ̀ padà wá. Àfẹ́kọ̀ padà wá o.
Ẹ ṣé o.
Lẹ́ẹ̀kan sí, Dàpọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni o.
Àrẹ̀mú. Àrẹ̀mú kò sọ́wọ́ níbi ìbàjẹ́. Iná gẹ́lẹ́gẹ́, iná gẹ́lẹ́gẹ́. Àrẹ̀mú, Àrẹ̀mọ gómìnà kò sọ́wọ́ níbi ìbàjẹ́. Ọmọ aṣíwájú náà ni. Àrẹ̀mú àní kò sọ́wọ́ níbi ìbàjẹ́. Iná gẹ́lẹ́gẹ́, iná gẹ́lẹ́. Kábíyèsí aláyélúwà ṣẹ́yìn gangan náwó sí, àwa náwó sí. Àní ṣẹ́yìn gangan náwó sí. Ọba Fàtáyà gáwọ́. Olú ògùn torí o kábíyèsí. Kábíyọdún lẹ́lẹ́kejì.
Thank you, thank you.
Àní kábíyọdún lẹ́lẹ́kejì.
Thank you. Trace Band, thank you. Trace Band, thank you.
Kábíyọdún lẹ́lẹ́kejì. Àwa náwó sí.
Yes. Yes. Let us also say a very big thank you for making His Excellency stay in Ijebu-Ode a beautiful one. Honorable Omolola Bakre, BO, the House of Assembly candidate. Boo, boo. Thank you very much. The youths in Ijebu land are indeed very happy, and that is why we'll give them the opportunity to also give their goodwill message here today, as I will be inviting Comrade Pastor Okikiola Fayemi of Ijebu Youth Association to come forward, present their own goodwill message, and of course, extend their hand of appreciation to His Excellency today. Feel the youth!
Ọ̀rọ̀ wa ti dídán, ọ̀rọ̀ wa ti dayọ̀. Ẹni bá gbàgbọ́.
Build the youth! Build the youth!
Èmi àjọ.
Your Excellency, the Executive Governor of Ogun State, my daddy, the SSG, Secretary of the State Government, Mr. Tokunbo Talabi. With due respect, we love to maintain the existing protocol. Your Excellency, àwọn àgbà máa ń sọ pé òkóbó kì í bí sí tó tó ṣe bí òwe sà. Your Excellency, permit me to categorically let you realize that the road we are sitting upon now was abandoned many years ago. In fact, it's over 30 years tí wọ́n fi ọwọ́ kàn right here. You see. Your Excellency, the youth of Akile Ijebu want to extend our appreciation for assisting us to do this road on a very matured way. Your Excellency, on the 4th of November, during our 12 years anniversary, we gathered together and endorsed Your Excellency based on your several achievements. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ kà? The cogent reason behind the endorsement is based on the fact that you are very well concerned about the citizen of Ogun State, most especially Ijebu land. Your Excellency, permit me to make Your Excellency, before the request, I want to appreciate you on Agro Cargo Airport at Ikenne. Your Excellency, we equally want to appeal to you to help us attend to Olokola Deep Sea Port, sir, because as Yoruba says that idle hand is the devil workshop. Without employment, Your Excellency, our youth might be involving in social vices. But if you assist us to do Olokola project, sir, it will equally generate more employment, sir. Fún mi ní kíní ẹ̀.
APC yìí ti gbogbo wa ni. Kò máa gbọ́dọ̀ bàjẹ́. Torí kò sẹ́gbẹ́ mìíràn tí a lè ṣe. Àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
Your Excellency, Your Excellency, sir, we Sincerely and without collecting a kobo from His Excellency, endorse him for a second term in office come 2023 for the following reasons. One, Governor Dapo Abiodun has empowered youth more than any other governor in the history of Ogun State. Number two, more appointment has been given to youth in his cabinet than his predecessors. Number three, he is the youth governor. He is a worthy father and worthy role model. Number four, he is a resolute on taking Ogun State to a greater height of prosperity and industrialization. He has opened up Ogun State for more foreign direct investment, thereby making her the investment destination of choice. Our youth have more opportunities for employment, thereby reducing joblessness, social vices, and crime rates. Sir, we are happy for having you as our governor and father.
Ṣùgbọ́n mi ò kẹ́wọ́ orí kí n máa wí. Ó yá yọ̀ gbalẹ̀ rẹ̀, ó yá yọ̀ gbalẹ̀ rẹ̀. Káfí ló bá wa lọ. Láéláé kan máa ṣe borí mọ́. Kò lè mọ̀ pa wá lóníjọba. Ó wá sọ pé
Thank you.
Dàpọ̀ lẹ́ẹ̀kan sí, Dàpọ̀ lẹ́ẹ̀kan sí.
Praise band, thank you.
Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. Ṣùgbọ́n ní ọ̀kẹ́
Thank you, thank you, thank you, thank you.
Dàpọ̀ lẹ́ẹ̀kan sí. Àrẹ̀mú náà lọ́wọ́ sí o.
Thank you very much. And lastly, let's invite the local government chairman, Ijebu Ode, to just come forward in 1, 2 minutes, give his appreciation and his goodwill of today's auspicious inauguration of this road today. And I'm sure that he's very, very happy. Honorable Emiola Gazal, the chairman, Ijebu Ode Local Government.
Honorable Gazal, ṣe fẹ́ kó padà wá sẹ́? Ee, a fẹ́ kó padà wá o.
Trace Band, thank you. Trace Band, thank you.
Ṣé fẹ́ kó padà wá?
Thank you, thank you, thank you.
Àwa fẹ́ kó padà wá o.
Your Excellencies, I stand on existing protocols. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín níjẹ̀bú Òde. Títì tẹ́ ẹ ṣe yìí, àwọn èèyàn gbà pé ní 50 ọdún sígbà tí ọ̀dà gorí ẹ̀. People never believe that in 50 years to come, this street will be tarred. You have done a wonderful job. Gbogbo àwọn títì tí ó wà níbí tí ẹ ṣe yìí, wọ́n wọnú ara wọn. In the immediate past, Ijebu Ode was almost expunged from the map of Ogun State in terms of development. Your Excellency, we thank you for bringing us back to our place of pride in the scheme of things. Molipa Express Road is a first-class road that you are doing. It's a first road. Ijebu Ode Epe Road, beautiful, acknowledged by everybody. Olisa Road was nothing, you have revived it, you have resuscitated it. And more and more, Awujale Street, Your Excellency, lẹ́yìn Kábíyèsí Awùjalẹ̀ Dàgbúrèwe, wọ́n kì í sọ wọn ẹ̀fọ́ àdá rẹ̀ o. DA wé máa ṣìṣe o. DA ikọ́ mi kéjò nẹ́sẹ̀, ọmọ aráyé màmá rídìí rẹ̀ o. Wọ́n mi rídìí òkun, wọ́n mi rídìí ọ̀sà. DA ọmọ aráyé màá rídìí rẹ̀ o. Káburú bá mi kọ́ níwájú wé mọ́ abọ́. Káburú bá ń wá lẹ́yìn DA màmá bá ẹ o. Wàá dàgbà, wàá dògbó, wàá fọwọ́ péwu, wàá fẹ́rìgì jóbì. Ẹni bá sọ kété bó máa ṣe rí aláẹ̀yẹ̀, ṣọ́n má fi yẹn ránṣẹ́ alákejì. Èṣì wà. Just one song, that Babanga ní àgbà classical one. I will just use it to round it up. Àwọn tí ń pèrè yín láyìn dá o, àmọ́ wọ́n o, àmọ́ wọ́n o, àmọ́ wọ́n àti wọ́n mọ̀ o. Àwọn tí ń pèrè yín láyìn dá.
Gbogbo yín lẹ̀ ó fara gbẹgbà.
Bàbá tí a dá fáwọn abanijẹ́.
Faragbẹ́gbá.
Àbílàbí fáwọn ọ̀dàlẹ̀ o. Díẹ̀ àwọn tí ń gbéríyìn láì dá o. Àmọ̀ wọ́n o, àmọ̀ wọ́n o, àmọ̀ wọ́n àtún wọn mọ̀ o. Àwọn tí ń gbéríyìn láì dá gbogbo wọn náà máa. Abíọ́dún gbàbí má gbàbẹ̀, gbàbẹ̀ má gbàbí, gbàbí má gbàbẹ̀, gbàbẹ̀ má gbàbí. Ẹni tó bá yó kó má yọ̀ láyọ̀jú, ẹni ebi ń pa kó má má fi ṣe, kó má má fi bínú o, ẹni ebi ń pa. Bójá yín lẹ̀ lànà, bójá yín lẹ̀ lè ní. Ẹ má bára jẹ́, ọba tó dáyọ̀ sóhun lẹ́sẹ̀ dá ìra lẹ́ẹ̀ṣí. Ọba tó fàyísì kí n bọ̀ wá pèsè o. Your Excellency, just one more, just one more, just one more before His Excellency comes. Dàgúrè wẹ̀ ṣé kí n máa sọ lọ sà? Kàbí Dàgúrè náà ni máa sọ. Àkárìgbò ṣé kí n sọ sà? Ẹni pé òkú o nílẹ̀ yìí o, yé olúwa rẹ̀, àkóyọyọ ló máa pa. Bọ́ọ̀lùgì ló máa pa. Àkóyọyọ ló máa pa. Díẹ̀ ẹni pé òkú o nílẹ̀ yìí o, yé olúwa rẹ̀, àkóyọyọ ló máa. Awuyewuye, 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 awuyewuye.
Ẹ ṣé o. Ní báyìí, àwa débi tá à ń lọ báyìí. Oríṣiríṣi òyìnbó ló ti jáde níbí lénìí. A ti gbọ́ infrastructure, a gbọ́ agriculture, a gbọ́ architecture, a gbọ́ aquaculture. A tún gbọ́ pé gómìnà wa has been fair, he's been just, he's been equitable. Òyìnbó ń jáde ní Akilẹ̀ Ìjẹ̀bú lónìí. Torí pé gómìnà wa wọ́n ń ṣe gudugudu méje àti yàyà mẹ́fà. Gómìnà ní nǹkan táwọn ò bá ní ṣe, àwọn ò ní fi dá yín lójú páwọn máa ṣe. Wọ́n ní níwọ̀n ìgbà tí Ọlọ́run bá ti fi sí àwọn lọ́kàn, tẹ́yìn èèyàn tẹ́ẹ̀dẹ̀ ti béèrè fún, òun ni àwọn máa ṣe. Ọlọ́run dẹ̀ ń tì wọ́n lẹ́yìn. Ọlọ́run ń jẹ́ kó ṣeé ṣe. Lábẹ́ bẹ́ẹ̀, tá a bá ń sọ̀rọ̀ nípa tẹ̀kọ́, gómìnà wa, a rọ́wọ́ wọn níbẹ̀. A rí àwọn yellow roof lóríṣiríṣi ní housing sector ní o, ní health sector ní o, rehabilitation of the primary health care centers káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà wa, a rọ́wọ́ wọn níbẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti ọ̀gbìn, a rí ọwọ́ gómìnà wa níbẹ̀, torí pé ní Ìjẹ̀bú níbí, ọ̀sìn ti ẹja ó ń lọ, ó ń tẹ̀síwájú, ti ẹyin ó ń tẹ̀síwájú, ti àwọn ohun ọ̀sìn abìyẹ́ ó ń tẹ̀síwájú. Àwa dúpẹ́ gidigidi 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 lọ́wọ́ gómìnà wa. Lórúkọ àwọn bàbá bàbá àwọn transport union, Ìyẹ̀rú ni o, Efele ni o, pátápátá wọ́n tún dúpẹ́ lọ́wọ́ gómìnà wa náà wípé ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ní báyìí, àsìkò wa tó láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa gómìnà ti ìpínlẹ̀ Ògùn tó jẹ́ pé wọ́n gba Presidential Public Service Award on Industrial Revolution, His Excellency Prince Dapo Abiodun MFR. Your Excellency, sir.
Ó ṣe nítorí pé àná rẹ̀ sọ̀rọ̀. Ó ṣeun o, òní rẹ̀ sọ̀rọ̀. Ó ṣeun o, ó dájú ọ̀la rẹ̀ sọ̀rọ̀. Ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o.
Thank you very much. Thank you very much. Thank you. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Onílé o ṣé o. Thank you. Thank you. Thank you. Tí ọpẹ́ àwa tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ àwa fún. Ta ni ó, ta ni ó tún gbéga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ àwa fún. Ó tó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Wípé òní ṣojú mi, congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Excellency, the Executive Deputy Governor of Ogun State, Engineer Noimot Salako Oyedele, the Secretary to the State Government, Mr. Tokunbo Talabi, the Head of Service, Dr. Nafiu Aigoro, my Deputy Chief of Staff, Dr. Toyin Taiwo, Your Excellencies and former Deputy Governors here present, namely His Excellency Senator Adegbenga Kaka, Her Excellency Mrs. Yetunde Onanuga. Our erstwhile speakers of Ogun State are here present, Right Honorable Titi Oseni, the first and only female speaker in Ogun State to date, Right Honorable Suraj Ishola Adekunbi, my former Chief of Staff, Alhaji Shuaib Salisu. Permit me to break protocol and recognize our Royal Majesties that come from the four regions of Ogun State, as always. Let me particularly appreciate His Royal Majesty, the Chairman of the Ogun State Council of Obas, who is also the Akarigbo and Paramount Ruler of Remoland, His Royal Majesty Oba Dr. Babatunde Ajayi, CFR. Let me recognize His Royal Majesty Oba Dr. Sikiru Kayode Adetona, CFR, the Awujale and Paramount Ruler of Ijebuland, who is here today, ably represented by His Royal Highness Oba Y.O. Adekoya, OON, the Dagburewe of Idowa. Let me thank, appreciate and recognize His Royal Majesty Oba Kehinde Olugbenle, MFR, who only yesterday we were with him at the Orona Day for the whole day. I was even trying to persuade Kabiyesi not to bother to come here today because coming all the way from Ilaro again after such a long, tedious day yesterday. Kabiyesi, we are indeed very, very grateful. We thank you. We appreciate you. Ẹ pẹ́ fún wa. His Royal Majesty, Ọba Dr. Adedotun Aremu Gbadebo, CFR, the Alake and Paramount Ruler of Egbaland. Kabiyesi, a retired but not tired general. He continues to be a general even in office. Kábíyèsí, ẹ pẹ́ fún wa.
I want to again publicly, as I've done privately, thank you for that endorsement. That unprecedented endorsement that was witnessed by 54 royals, 54 Kábíyèsís in Egbaland. Unprecedented. Kábíyèsí, a mọ̀ lóore, a ní fi ibi sú olóore yín o. Kábíyèsí, I'm very, very grateful. I want to appreciate and recognize our other Kábíyèsís that have come to support us today, that have accompanied the Alake here. This is probably the first time they are coming to Ogun East officially. The Agura is here in person, and he has a younger Àbúrò Kábíyèsí, the brandest new Kábíyèsí in town, the Olowu, who is a professor of geophysics. Kábíyèsí, adé á pẹ́ lórí o, bàtà á pẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ á pẹ́ láàfin. I will use the Olowu as a point of contact for all the Kábíyèsí that are here. Ẹ jẹ́ kí n rí àwọn olórí adé tó wà níbí báyìí, ẹ jẹ́ kí n rí àwọn olórí adé tó wà níbí, ẹ jọ̀ọ́ ẹ fún mi láyè. Please, ẹ jẹ́ kí ẹ fún mi láyè. Let me see all the Kábíyèsís, please, and appreciate them. They've been here since morning. Please, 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 please. I will use Kábíyèsí, the Ebumawe of Ago-Iwoye and the Orimolusi as a point of reference and contact for all our Kábíyèsís. There are so many of them from the east, from the west, from the central. Akija, there's so many of them. Olu Itori is here. Olu Owode, there's so many of them here. I am indeed very grateful. Ẹ kú ìgbà gbogbo. It appears as if we now continue to see almost every day, because yesterday you were also at Ilaro. I know the other day we were at Ake's Palace together. I'm very, very grateful. Now, let me appreciate the Honorable Commissioner of Works and his counterpart, the Special Advisor Works, Engineer Ade Akinsanya and Engineer Akim Adesina, because this is their baby. Thank you for a job well done. My Commissioner for Finance, who has ensured that this project was finished on time and it was properly funded, Mr. Dapo Okubadejo. I use Mr. Okubadejo as a point of contact for all the other commissioners that are here, Commissioner of Transport, Budget, and all of you that are here. You are warmly recognized. Let me recognize Honorable Kemi Oduwole, the member representing Ijebu-Ode in the House of Assembly, and use him as a point of contact for all the other House of Assembly members that are here present. Let me recognize the chairman of Statutory Board and Parastatals, the Permanent Secretary Works, the body of permanent secretaries are here this afternoon. Let me also appreciate the chairman of the Government Elders Advisory Council, Chief Olu Okuboyejo, and all the council members that are here present. Let me immediately recognize a few of our leaders, because it will be unjust for me not to appreciate. Many of them are over 80. Let me quickly appreciate Baba Olu Agemo, Baba Jibola, Alhaji Bisiru Popoola, Chief Adeleke Adedoyin, the Asoludero, Baba Fowon Abiola, Alhaji Adenusi, Chief Kpegba Otemolu, Baba Folorunsho Elias, Chief Adebesin, Alhaji Sarumi, Baba Sunday Showunmi, Chief Shodiyan, Chief Samuel Durojaye, Baba Lemboye, Chief Olu Odeyemi, among several others. Most of these men I mentioned are well in their 80s. Permit me to appreciate Otunba Mrs. Oduwole, Chief Mrs. Motara, Otunba TK Omotayo, and also particularly all those who have come from far and near. Yes, I will recognize our candidates. We have our candidates here for the House of Assembly, Honorable, well, they call her Boo. That's what everybody knows her as. So if I don't remember her name, everybody knows her as Boo. Yes. And we also have a candidate here for the House of Representatives as well. Omowa is also here. I want to thank the transport unions that are also here because they are the users of this road, the motorcycle unions, the road transport unions. Let me particularly, profusely appreciate our mothers and fathers, the Iyaloja and Babalojas, who are here in their numbers, in their Ankaras. I want to thank the Iyalaje, who is also here leading them, and also the Iyaloja, Mrs. Kuforiji. Thank you very much. Ẹ kú ìgbà gbogbo, ẹ kú àdúrótì, ẹ kú Gbogbo èyí tẹ́ ń ṣe lọ́sàn-án lóru, bẹ́ẹ̀ ṣe ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, inú wa dùn. Ẹ ṣé, mo dúpẹ́ wa, mọ́ lóore o. All other various groups and associations, great Nigerian students, you appreciated. Greatest Nigerian students, our great youths of Ijebu Ode, I want to thank you particularly for that surprising award that you gave me. I want to appreciate it, and I'm glad that you mentioned that I did not pay for this award. Neither did I ask you to award me anything. So thank you very much. It came as a complete surprise to me. All other distinguished and eminent guests, our chairman of different institutions are here. Ambassador Okolawon is here. I use him as a point of contact for all our other chairmen of tertiary institutions that are here. Gentlemen of the press, ladies and gentlemen, the time is fast spent, so I will try and be as brief as I can. Only about 3 weeks ago, we were in Arepo, precisely Monday, the 14th of November, 2022. And we commissioned the Arepo Journalist Estate Road. On Monday, the 21st of November, 2022, we were in Shagamu, the headquarters of Remo Division, to commission the dual carriageway Oba Erinwole Road. Like I promised you, we will be commissioning a road every week till our elections. We have more than enough roads and value to commission to the glory of God. Here today we are at the headquarters of the Ijebu Division, commissioning the Molipa, Fusigboye, Ashafa Oke, Ashafa Isale, Ojofa Street, which is about 3.2 kilometers in all. Like you would rightly heard, for the past 30 to 40 years, this road had not seen any form of government presence. And this road is a very important road. It connects Molipa to the main Ejirin Road through our town and city hall here. And beyond that, we have a serious erosion problem in Ijebu-Ode. And when it rains, the greater percentage of this area is always flooded. So we identified this road as a critical road to us in Ijebu-Ode, and that by reconstructing it, not only will we change the face of this community, at the same time, we will do the flood and erosion control. And that much we have achieved. This is a practical demonstration of a promise made and a promise kept. Àwa tá à ń ṣèlérí, Ọlọ́run jẹ́ ká máa mú ìlérí yẹn ṣẹ. Gbogbo ìlérí wa lórí yín, Ọlọ́run á bá wa mú ṣẹ o. Our administration understands the importance of only promising what we can do. On that note, I want to appreciate all our paramount rulers that are here, that have come from the four divisions of Ogun State, all our Kabiyesi's and other ladies and gentlemen that are here. I want to thank you for being here today. I want to thank you for your consistent support for our administration. We assumed office and we met a dearth in the infrastructure of Ogun State. And we made a promise to you that we will equitably and fairly begin the reconstruction of all what we met in terms of infrastructure. And we have continued to demonstrate that commitment to changing Ogun State so that Ogun State can now begin to occupy its pride of place in the committee of states along the country. This, we believe, will allow us to achieve the Ogun State of our dreams. We assumed office, we consulted with our Kabiyesi's, our civil society, our religious leaders, our community development associations. We asked them, please list out these roads for us in order of priority, because we are a responsive government, we are a participatory government, we are a government that consults and listens to our people. They listed this road out for us, and we began to tick this road one after the other. I want to thank you for believing in us. We have rekindled hope and trust in our people. They now have a lot of confidence in their government. We have done the same with the private sector, because to date, different private sector players are partnering with us. Dangote is constructing the road from Epe to Omu, through Omu to Ijebu-Ode. He's constructing the road that goes from Papalanto to Ilaro. This state has been existing for 36 years. The question that begs answer is, why is it now that Dangote is now partnering with the state government? Because, simply put, because we have re-established trust between us and the private sector, which is very key. We assumed office, we are clear about our vision. Through our vision, we distilled into our mantra, we called it our Isheya pillars: I for infrastructure, S for social well-being and welfare, E for education, Y for youth empowerment and job creation, and A for agriculture. We have used these Isheya pillars to implement our vision. Our vision, which is to create a focused and qualitative governance while creating an enabling environment for public-private sector partnership, which we believe is fundamental to the economic growth of this state. And when there's economic growth, there will be individual prosperity. This commitment to PPP is what has earned us the award in public, the award that was given to us in public administration as the industrial capital of the nation. So, ladies and gentlemen, I want to thank you. We have changed the face of Ogun State. We are not just a civil service state. We have become the industrial capital of this nation. I want to assure you that in the last 3 years and 6 months, we have constructed at least one road in every local government, at least one road. Some, like Ijebu-Ode, have about six or seven roads. Others have a minimum of one road. We have constructed over 80 major roads and 120 others, totaling 400 kilometers, either reconstructed or constructed across the length and breadth of this state. In Ijebu-Ode alone, we constructed this road, the Molipa Fusigboye, Ashafa Oke, Ashafa Isale, Ojofa Street, the Mobalufon Ejirin Road. If you remember, when I assumed office, that Mobalufon Ejirin Road, when you get to ibi tó ti ń tẹran yẹn, ẹ rí i pé ńṣe náà parí títì yẹn síbẹ̀, tí gbogbo ẹ̀ wá di eruku, kò tiẹ̀ ṣe é gbà. We said this is not right, this is not nice. Ṣé Ìjẹ̀bú Òde ṣẹ̀ wọ́n ní Ogun State ni? But we immediately began to righting this past wrong. Today, you can drive the length and breadth of Ijebu-Ode in style. We constructed the Olisa Oyingbo Road. We constructed the Agbagba Awujale Palace Stadium Road, the Molipa Expressway, a first-class expressway, the Epe Mojoda Ijebu-Ode Road. That is our flagship road. That road was commissioned by none other than the President Buhari himself. And I remember President Buhari asked me, he said, "Governor, did you construct this road?" I said, "Yes, sir." "In just these 2 years, you constructed this road?" I said, "Yes, sir." He said, "Wonderful." Coming from Mr. President doesn't talk. You must now see the flyover that we have constructed, that we are yet to commission, that now allows that road to flow into Shagamu Benin Expressway. We also constructed the Ibefun Idowa Road, which connects Ijebu-Ode and Odogbolu. Let me assure you that there are many more roads that are begging for attention in Ijebu-Ode. I have since approved the reconstruction of Igbeba Road, Ilese Road, Awokoya Street, Balogun Kuku Road, and Ijebu-Ode Club Road, amongst others. Ladies and gentlemen, ladies and gentlemen, I will not bore you by reminding you that work is ongoing at our international agro-cargo airport. I will not bore you by telling you that a few weeks ago, we did the groundbreaking of our special agro-processing zone that purposes to employ at least 15 to 25,000 people. We will not stop until every bad road in Ogun State is tarred. We will not rest. As we are doing this, we are putting in place different processes and reforms to ensure that government business is done more efficiently. To that extent, we have more than doubled the IGR of this state, which is why you see us doing all this infrastructure. Before I end this address, this is the first time we are commissioning a road in Ijebu-Ode town. I want to assure you that we will remain equitable.
Will remain fair, will remain just in the distribution of infrastructure across the length and breadth of this state. I want to use the opportunity to thank all sons and daughters of Ijebu-Ode for what you did when I was contesting and going to Okemosan. I remember it was tough. There was a lot of harassment and intimidation, but you stood your ground. The vote that you voted in Ijebu-Ode was unprecedented. Ìbò olóyè. Nígbà táwọn ìyá ọlọ́jà tó sọ pé àwọn fẹ́ dìbò kan tó jẹ́ olóyè, wọ́n sọ pé à 2019 yẹn, ìyẹn tó kọ̀ọ̀yàn lóyè. Ìtọ́ máa dì ní 2023, ìyẹn ló pè ní tsunami. Àbí bẹ́ẹ̀ kọ́, tsunami ló máa dì. Ó máa kúrò ní olóyè. Ẹ ṣé, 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 ẹ ṣé. This is your administration. Ẹ̀yin lẹ́nu ìjọba yìí. Ìjọba ti yí kàn yín. Ó yí bíríbírí, ó yí kàn yín o. Ó yí bíríbírí, ó yí. Ó yí bíríbírí, ó yí kàn yín. Ìjọba Ògùn wá yí kàn. Thank you, thank you. Thank you. Thank you, thank you, thank you. In the last 3 years and 6 months, we have taken the issue of security very seriously. We have lowered the political temperature. Normally, if you come to Ijebu-Ode like this, they would have been shooting and killing and stabbing and fighting. Ẹ gbogbo ẹ̀ bó ṣe lọ wọ́ọ́rọ́wọ́. This is who we are in Ogun State. We are peaceful, law-abiding citizens of this country. I pledge to you as your governor that this will be sustained, because you cannot have investments in an atmosphere of insecurity. I want to admonish our youths as we prepare for the forthcoming elections, do not allow yourselves to be used as thugs by desperate politicians. I want to appeal to our youths. I don't want to hear the issue of cultism again in Ijebu-Ode. We have so many programs for our youth. We have our Ogun State Youth Empowerment Scheme. We have so many schemes for you. Please come and participate in this scheme. I was saying in Ilaro yesterday that I have bidded for the National University Games in 2024. Because of you, I want to bring it here so that bá ṣe ń ṣe ní Ìjẹ̀bú Òde, à ń ṣe ní Rẹ́mọ, à ń ṣe ní Abẹ́òkúta, à ń ṣe ní Ìlaro, to ensure that our youths are engaged. We are being deliberate about the promotion of sports. I will soon be launching a sports trust fund, a sports and youth trust fund. I'll be launching it myself. And government will be putting a certain percentage of our contracts in that fund. I have indications from the private sector, the organized private sector, that they will donate generously to that fund. That fund will be used to empowering our youth and supporting our students. Please do not allow yourselves to be used as thugs in the hands of desperate politicians. On that note, let me remind you that INEC has asked us to come and be collecting PVCs. You must exercise your franchise. They say a people deserve the leader that they vote for. Without your PVC, ẹ lè dìbò. Ẹ gbọ́ tí ìyálọ́jà sọ lẹ́ẹ̀kan pé a ní fi brassiere gbébò wọlé o, pé kí la máa fi gbébò wọlé o, pé PVC ni. Tó torí náà ẹ jọ̀ọ́, ẹ lọ gba PVC yín ní INEC. On that note, I want to reassure you of our commitment towards the continuous protection of lives and protection of property across the length and breadth of the state. We are APC. We are the only party in Nigeria. We are the winning party in Nigeria. We are the ruling party. We will continue to live up to our promises. We will continue to live up to our obligations. Continue to believe in us. We are renewing our hope. We are renewing our hope. Abeko, we are renewing our hope. The hope of everybody in this country is now being renewed. So please join hands with us.
Continue to lift us up in your prayers, please. We need all the prayers we can, and we promise you that we deliver. On this note, it will be my joy to call on the Kabiyesi, the paramount rulers, to join me in commissioning this road, the Oke Ashafa Isale, Ashafa Oke Molipa Road, to the glory of God and the use of all sons and daughters of Ijebu-Ode. Thank you for listening to me, and God bless you. Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Just 1 minute of the vote of thanks, and then we move to the commissioning.
Your Excellency, the Governor of Ogun State, Prince Dapo Abiodun. Your Excellency, the Deputy Governor, on behalf of the government of Ogun State, I say a very big thank you to all of us that you are here today. With your cooperation, the government will continue to perform and perform and perform. Thank you all for coming.
O ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o. This plaque was unveiled in commemoration of the commissioning of Ashafa Oke, Ashafa Sale, Ayegun, Molipa, Ojofa, Fisigboye Street in Ijebu-Ode Local Government by me, His Excellency Prince Dapo Abiodun MFR, Governor of Ogun State, on this day, Monday, the 28th November, 2022, Almighty God, and the use of all sons and daughters, residents of Ijebu-Ode Local Government. Ìgbéga ìpínlẹ̀ Ògùn. Àjọṣe gbogbo wa ni. Ẹ kú palẹ̀ mọ́. Ẹ àbí yẹ́sù. Ọkùnrin. Ẹ kábíyèsí o. Ẹ fún wọn ní púpọ̀ kan máa Ẹ
Ó kó bọ̀ láti Àbújá ni. Àbújá dandan lọ́wọ́.
Ẹ ní kábíyèsí.
Àwọn sáà
Wọ́n kó púpọ̀ fún yín pé ẹ lè máa fún
sáà ògùn ni. Sábà lọ́rọ́ fún. Okay.
Ẹ
Sábà ní kò bá ti di everybody, àwọn ọgbà wọn ti di ẹ̀.
Ọkùnrin bá mi
Sábà wọ́n ti
ẹ lè fún àwọn council members as well. Ẹ ṣe kábíyèsí. Ẹ ṣe
Bàbá o.
Ẹ ṣe
Dàpọ̀ ṣe wá ṣe pé ojú ṣiṣẹ́ rẹ̀ pẹ̀lú ojú ṣiṣẹ́ rẹ̀.
Kó máa lọ́wọ́ rárá. Àfọ́ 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 lójoojúmọ́. Ẹ̀fọ́ bá mi tọ́jú kábíyèsí aláyélúwà. Pòfẹ́sọ̀, tọba ni mo ṣe, tọba ni mo ṣe. Ọmọ òru, ọmọ òru, ìdọ̀gba dé, ìdọ̀gba. Èèyàn bá mi lọ́jọ́ ní tèmi ọ̀tọ̀ọ̀tọ̀.